Yóò sí nǹkan Ọlọ́run báyẹn ti náwó sí, ó ti náwó sí yẹn. Ọlọ́run náwó sí pé àtàṣe yìí, because kò sí ju báyìí 3 days lọ tá organize àjẹ́ ìpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ fún wa ṣe. Ọlọ́run kọlá ìwà tó ti wà èèyàn gidi ní, because ó kú bí ọjọ́ ó ní fídíò kan tó lọ tó ń tó viral tí ó wà lórí bẹ́ẹ̀dì báyìí. Èmi ní sísọ ní send fídíò yẹn sí. Ó yẹ kó wá sórí set mi náà létí iṣẹ́ yẹn gan sẹ̀gbọ́n mi rẹ̀ láti lọ ṣú iṣẹ́ yẹn, because tó dáfẹ́ lọ iṣẹ́ yẹn, ibẹ̀ yẹn jì gan, ó wọnú àtọ̀ padà ni. Mo sọ fún producer pé mi ì lè lọ, mi ì lè bá pé mi ì lè manage iṣẹ́ yìí. Títí kan bá ń fi producer yẹn lọ́kàn balẹ̀ pé kó má wòrí tó máa bá pẹ̀ wá tọ̀. Ó jẹ́ pé apá, ó pé Gbolúkẹ́, ó pe Tósìn, ó pe gbogbo àwọn actors yẹn. Lẹ́yìn tí gbogbo wọn dé, gbogbo wọn wúlé dé ní kankan kò fẹ́ kan wúlé fọ́nà sí mi. Títí kan ní ló pè yìí. So wọ́n náà ó jẹ́ wá tó wá send fídíò yẹn sí mi kà pé owó ilé wa sórí set yẹn ò pé, àmọ́ pé hòtẹ́ẹ̀lì òun wà báyìí báyìí. Ó yẹ send fídíò yẹn because mo rí táwọn èèyàn ń gbé rumors káàkiri pé ẹ ọ̀n kò lọ sí dídí hospital. Hòtẹ́ẹ̀ ibi tó ti lọ ṣiṣẹ́ nìbàdàn, hòtẹ́ẹ̀ ni wọ́n ti sáré tọ́jú ẹ̀. Orí hòtẹ́ẹ̀ ni wọ́n ti send fídíò yẹn sí mi. Orí títọ̀ fi làwọn èèyàn ti mú fídíò yẹn. So hòtẹ́ẹ̀lì ló wà, wọ́n fi sẹ́tọ̀ fi pé wọ́n fi ń tọ́jú ẹ̀. Ó jẹ́ fi sẹ́ ó sẹ̀lẹ̀ sí pé kí lè rí dájú wípé ara òun ò yá ni, because ẹ̀ kó wà ní set yẹn. Ó lè dá òun producer yẹn padà fún. In fact, gbọ̀n mo tún pé mo ní àti Quadri, ẹ̀yin tó yẹ pé every time lè bá wa ṣiṣẹ́, ẹ ní láti dáwọ́ yìí padà. Ó ní àti fúnlẹ̀ máa wọrí pé ẹ jẹ́ kí n dá padà kó lè fi pẹ́ lómi. So táwọn mọ̀ wípé ibi tí wọ́n máa padà já sí ní alhamdulilayi. Ọlọ́run nífẹ̀ẹ́ sí Quadri, á nífẹ̀ẹ́ sí Quadri o, Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ.
Ẹ kí ni kankan tẹ́lẹ̀ tí ẹ lè gbàgbé nípa Sisi Quadri?
Ah, nǹkan tí mi lè gbàgbé nípa Sisi Quadri pọ̀ gan o. Nǹkan Sisi Quadri jẹ́ nǹkan tó yẹ pé a máa ń jà, a máa ń parí ẹ̀. Bí mo ṣe wà, kò sí production tí máa ṣe títí dà pé mi mo ní production yẹn àbí production tí mo lọ manage, máa ń sọ pé Sisi Quadri wà ń bẹ̀. Ìkọ́kọ́ tí mi lè gbàgbé ni pé láti ọdún tí mo fi tí mo bí Ọlọ́run bá ṣe eléyìí tó dá mi, láti ọdún tí Sisi Quadri ti wá sórí set mi, kò tí ì bèèrè lọ́wọ́ mi pé Fúnkẹ́ Ògúngbè, èèlò ló ní fún mi, iye tí mo bá fún ni. Láti sọ àwọn dùn mí gan bíi pé kò sí actor mi mọ̀ láyé ló ṣe ní lójú mi káwọn actor wa máa wò ó ṣe ní bíi pé kò sí pé Sisi Quadri pé bó ṣe kú yẹn pé kò sí actor kankan, because kò sẹ́ni tó máa ṣe bí Sisi Quadri, kò sí ẹ̀sẹ̀ tó fẹ́ ṣe bí ẹni ṣé wà lábẹ́ sọ ni. Sisi Quadri ó bá ọmọdé ṣe, ó lè bá àgbàlagbà ṣe. Òun nìyẹn. Kò yẹ kí gbogbo àwọn pm ló wà ní báyìí. Ọ̀rọ̀ tí mò ń sọ náà ni gbogbo wọn máa sọ, because kò sẹ́ni tí Sisi Quadri tó wà á bù sí.
Ẹ kí lẹ lè rántí nípa olóògbé Sisi Quadri?
Sisi Quadri, tó bá sọ pé actor tínú ẹ̀ mọ́, tínú ẹ̀ dá, Sisi Quadri jẹ́ ọ̀kan mẹ́. Nínú gbogbo bí actor ṣe pọ̀ tó, nígbà tá a ṣe Ìrora Ìyá, Sisi Quadri, bá a ṣe pàdé ní location, bá mi bàbá mi mọ́ ní ẹ̀gbọ́n mi, mo wo Ìrora Ìyá, mo wò ó ní every Sunday tó bá wà ní location, ó máa sọ fún mi pé àárọ̀, because gbogbo ẹ̀ tó show during the week, wọ́n máa show ẹ̀ ní Sunday ní àárọ̀, ó lóun máa wo gbogbo ẹ̀ from A to Z. Ẹ̀gbọ́n mi, ó ń ṣe gbogbo actor ni ó máa rí pé ó gbìyànjú, tó máa pe actor ẹgbẹ́ ẹ̀ pé, "Ah no, ẹ try." It takes èèyàn tó jẹ́ pé inú ẹ̀ mọ́, ó dẹ̀ rí nǹkan tó dáa. Nǹkan tí a máa ń ṣe jù tí ò dáa òun ni pé èèyàn kan ń ṣe nǹkan kan, nǹkan yẹn dáa, ẹ jẹ́ ká yìn ín, kẹ́ni yẹn lè fi tẹra mọ́. Ó dàbí ọ̀pọ̀lọpọ̀ ó dìgbà tí ọ̀kan bá kúkọ́ tó máa ní ààrẹ yẹn dẹ̀ fine nígbà tó wà lójú ayé, ìjọ mélòó ló sọ fún kọ́kọ́ yẹn? Ìyẹn bẹ́ẹ̀. Tó bá wá sọ̀rọ̀ pé kéèyàn wà talented lórí nǹkan tó ń ṣe, Sisi Quadri wà talented lórí iṣẹ́ yẹn. Ó gbú tó bá ní kéèyàn gbú wọ́n ti the first time tàbẹ́jọ́ kọ́ àtijọ́ máa ń ṣiṣẹ́, bóyá kébì kúrò kóhùn dé kóhùn, but kájọ wà ní orí set. Nígbà tí producer sọ fún mi pé, "Hello Mr. Roland, ẹ̀yin àti Sisi Quadri lẹ́jọ́ máa ṣiṣẹ́," a week ní ilé sọ. Mo rò pé ha, èèyàn kọ̀ọ̀kan ò bú mi rí láyé yìí, tèmi ò sí lórí set kẹ́ni kankan bú mi rí. Tí producer sọ pé mi àti Sisi Quadri lájọ máa ṣiṣẹ́, bọ̀bọ́ yìí máa bú mi gan. Mo wá bẹ̀rẹ̀ sí wo ara mi látòkè délẹ̀ pé ha, kí ni bọ̀bọ́ yìí lè fi bú mi o? Ó ní tígbà tó kù 3 days, mo láti pe àbúrò mi ní Ìyábọ̀. A kì í sọ ọmọ Ìbàdàn bọ̀, ọmọ Ìbàdàn ni mọ̀ sí wa. Mo mọ̀ pé wọn náà, èébú wo ló mọ̀ máa kọ́ mi. Àbúrò mi wá rẹ́rìí pé, "Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?" Mo ní sórí èmi àti Sisi Quadri la máa ṣiṣẹ́ lọ́tún. Ó dẹ̀ mọ̀ fún ọmọ ẹ̀ máa bú fún mi ní èébú. Wa rẹ́rìí wá dẹ̀ gbọ́ mi ṣẹ̀fẹ̀ gbọ́ kí ẹ file èébú jọ, bọ̀bọ́ yẹn á bú yín tẹ̀. So nígbà tí mo tẹ́ tó di ọjọ́ pàdé location mi ní parọ́, ẹ̀rù bá mi pé ah, Èèyàn kankan ò yẹ̀yẹ́ mi ní bọ̀bọ́ yìí máa bú mi bọ̀. Ìgbà tọ́lọ̀ máa yọnu wọ́n máa cast àbúrò mi ló wá jẹ́ nínú iṣẹ́ yẹn, tẹ́ pé mi mo tó fún un lówó, so kò ráyè bu inú mi dùn. But still, àwọn ẹ̀ṣẹ̀ parí iṣẹ́ kan tán, má fẹsẹ̀ kanlẹ̀ ní káìtù ẹ̀. Mo ṣe ọba, òun ṣe ọmọ ìlú alágbára kan, ó wá gba gbogbo agbára lọ lọ́wọ́ ọba. Ọba wa dẹni tó lọ́ kàn mí, ó bú mi tẹ̀. Èébú tí mo sá fún lọ́jọ́ yẹn, òbí tó bá wo advert iṣẹ́ yẹn lásán, wàá rí. So kí ni mò ń try láti sọ ni pé Sisi Quadri ṣáà lè rí èèyàn tó tún good lórí aspect yẹn ṣá, ó good lórí nǹkan tó ń ṣe, ẹni tí àtọmọdé àtàgbà dẹ̀ fẹ́ràn ni. Kọ́lọ̀ máa fọ ọ̀run kẹ̀ agbára Ọlọ́run.
Olúwa ló ní wá, Olúwa ló dá wa, ẹdìyẹ Ọlọ́run ló wá. A wà nínú location kan ìwà yìí 1 month or 3 months. Ó náà máa ra bag rice mẹ́ta, èmi níta ìdájọ́ mi. Ó náà máa ra rice tó ń èèyàn nínú àwẹ̀ wá wo Olódùmarè, àwọn èèyàn wá bá láyé. Ẹja ṣe dáadáa o, ẹja ṣe dáadáa o. Ó náà máa rice, máa gàárì, ó gbé nípa èèyàn, ó lè fẹ́ ṣàánú fọ́wọn èèyàn. Ẹni tó máa ń sọ̀kọ́ bẹ́ẹ̀ yẹn, ọlọ́wà ló ti dé gbogbo ìyàwó nìkan wa o. Ẹ̀yin olólùfẹ́ wa, àkìyìn o. BBC Naija kò ní bàjẹ́ o.
Kí lẹ lè rántí nípa nǹkan kan tẹ́ lè rántí nípa Sisi Quadri?
Ah, ọmọ Oyèbámijí ọdún rí, ó ti pẹ́. Ayé one disc láti jọ wà, ayé one disc ẹ bá mi ta. Èèyàn ni o, èèyàn ni. Mi ò fẹ́ wá bí torí mi mú edo sílẹ̀ gan, èmi wọ́n ni mo wà bí mo ti gbó far away, torí pé èèyàn ni ó bá sọ lámẹ́bẹ̀. Ẹ ṣe ya fíìmù mi, ẹ ya fíìmù mi báyìí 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 báyìí, ẹ tún sọ́sítà kó pọ̀ ẹ̀ kó tún máa lọ sókè. Èèyàn ló wà pẹ̀lú èèyàn tó pé ó máa ń láìkẹ́ tó fẹ́ ga ó lè ga. Èèyàn ni ẹ ká ṣe wà wà dáadáa. Ìwà ni ọba àwúrẹ́ o, ìwà ni, ìwà ni o. Kí ọlọ́ba àti sáré bẹ̀rẹ̀ o, ká má lè kú òjijì o, ká má kú ọ̀wọ́ ọ̀wọ́ o, ògbó bí ẹ̀mí kó ká má rí o.
Ẹ kí lẹ lè sọ nípa Sisi Quadri gangan, irú èèyàn tó jẹ́?
Well, nǹkan tí mo lè sọ náà ni mo fi pa wọn tí ẹ ti bá sọ̀rọ̀ náà ti lè sọ, because Sisi Quadri jẹ́ unique actor. Aside from his acting prowess, Sisi Quadri jẹ́ ẹnìkan tó yẹ pé wà níbí, is loving, is loving. Mi ì lè rí anybody tó bá dúró tó máa sọ̀rọ̀ láì dá dára. I was telling people, I said just last month, I lọ ṣiṣẹ́ kan ní Èjì Òkú lọ́nà lálùpọ̀ ní after Ìbàdàn for a week, because of the drive for a week ló ń gbé mi láti ní village yẹn wá sí òtún láti gba ọ̀nà ìlú lọ. But that was the last time I ever talked to him. I never knew that was a goodbye or good night. So ó dùn mí lọ́kàn mi dùn. But you see, the consolation is this. Wọ́n ní awáyé má lọ kò sí gbogbo àlọ́ máa lọ. Àdẹ̀mọ̀ náà, I understand pé ó káwọn ìlú lára náà torí pé nǹkan tá à ń ṣe fún aráàlú tí wọ́n wà tí wọ́n ń dùn tí wọ́n gbádùn. The reason yẹn fi ẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, ó máa káwọn lára. But I keep telling people that as a matter of consolation, we are all human. Èèyàn lára náà ni wa, we are not special. Kì í ṣe pé bí wọ́n máa sọ pé òkè wọn kan kú, àwa ò lè kú. No, àwa náà máa kú because we are all mortals. But tó máa ṣẹlẹ̀ sí wa, ó máa ń dùn wọ́n. So èmi náà máa gbàdúrà ní pé kọ́lọ́ jẹ́ kí ọjọ́ jìnnà sí wa ní àárín wa, láàárín àwọn olólùfẹ́ wa tó ń wò wá, wọ́n fi ilé ìsìn fún wa. So this gathering is just meant to pay our last respects. Kò sí bó ṣe jẹ́ tó, even if you have not met him one on one, wàhálà tí máa gbọ́ Sisi Quadri, o dẹ̀ gbọ́ láì darí, o gbọ́ ní búburú, ìrìn náà ló ń gbọ́ sí, o dẹ̀ ń wo inú ẹ̀ ń dùn, àwọn èèyàn ń wò, inú wọn ń dùn. So àkọ́kọ́ kò sí kọ̀tà lè ṣe náà, a lè fa padà, ó wọ́n náà ló mú, a lè fa padà, but we can gather together to pay our last respect, and that's why we are here.
Ẹ ṣeun gan.
Thank you so much. God bless you.
Ẹ̀hún náà lẹ ti gbọ́ ní èèyàn dáadáa ní Sisi Quadri. Ẹ gbogbo èèyàn tá a ti bá ló ti sọ nǹkan dáadáa nípa olóògbé Sisi Quadri. Ẹ bó bá ṣe lọ náà ni a máa máa gbé wá sí ojú ìwọ̀n yín. Ẹ kí lẹ lè rántí nípa òṣèré Sisi Quadri gan?
Tọ́lání ṣẹ́rí, wọ́n ní tí akọni bá lọ, ó máa ń fi ipa lẹ̀ lóríṣiríṣi. Sisi Quadri jẹ́ àgbà ọ̀jẹ̀, ẹ máa wọ̀ àgbà ọ̀jẹ̀ òṣèré orí ìtàgé tí ó ti fi ipa sílẹ̀. Kódà kó má tí ì kú gan, ipa ẹ̀ làwọn èèyàn máa ń tẹ̀lé. Ó jẹ́ èèyàn kan tí ara ẹ̀ yá mọ́yàn yẹ, ó máa ń búyàn ẹ, ṣùgbọ́n ó ń búyàn sí dáadáa ni.
Òun ṣe kò nínú tó ń fi ọ̀rọ̀ sí. Àwọn kan wà, wọ́n á fi ẹ́ sínú, wọ́n á máa wò ẹ́ báyìí, wọ́n á fi tọ́ sínú tó ẹ̀jẹ̀. Báwo ṣe ń sọ fẹ̀jẹ̀ sínú tó tọ́ jáde. Ṣẹ́rí Sisi Quadri nínú èébú ẹ̀ á ti sọ gbogbo tó wà nínú ẹ̀. Sisi Quadri jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo wa nífẹ̀ẹ́ yín náà wò. Èmi náà, Ìbàdàn báyìí ni mo ti ń bọ̀ pé ilé mi sẹ̀ a gbọ́dọ̀ jáde fún ká gbárùkù ti ara wa, ká lè ṣe last respect wa, a wonderful practitioner of our industry.
Ìgbà tí ẹ gbọ́ nípa ikú ẹ̀, ìgbà tí ẹ gbọ́ nípa ikú ẹ̀, báwo ló ṣe rí lára yín gan?
Àyà mi já, àyà mi já yí pé ọjọ́ wo ni ó máa kàn wá, torí àwọn Yorùbá máa ń ní òkú ń sunkún òkú ni. Ẹ bá mi parí ẹ̀mí òun ẹni tó ń sunkún ara wọn. Àmì ẹni tó kàn, àmì ẹni tó kàn. Tẹ bá gbọ́ sórí kan sọ, ó fẹsẹ̀ rìn wọnú hospital, ó sì tún dá àwọn èèyàn ní ọ̀pẹ́kẹ̀, tó ń dá wọn lára yá, tó tún gúnyàn tó ṣe máa ń ṣe. Ṣùgbọ́n ẹ̀dá ò mọ ọjọ́ tó kàn. Ìgbà tí mo gbọ́, ó dùn mí. Mo kàn rántí ayé ẹ̀ nínú eré orí ìtàgé. Ayé tó fi sílẹ̀ tóbi gan-an. Kọ́lọ́n wá fún wa ní orí ọ̀fẹ́ láti lè continue iṣẹ́ yẹn níbi tó ń bàjẹ́.
Ẹ ṣeun gan.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Ẹ kí lẹ lè rántí nípa Sisi Quadri?
Kò sí nǹkan tí mo lè sọ díẹ̀ nípa Sisi Quadri. Mo dẹ̀ tún lè sọ Sisi Quadri is my brother, brother mi ni, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni, aláyé mi lọ́sọ̀ mi. Sisi Quadri jẹ́ nǹkan tó dáa, but ikú Sisi Quadri ó dùn mí gan gan. Ẹ mọ̀ ìwọ́n sọ pé nǹkan náà gbìyànjú because ẹni tó máa ọ̀tọ̀ ní tó máa sọ, ọ̀tọ̀ tó máa tún lè sí. But normal, Sisi Quadri, number one, ó ṣe nǹkan tó máa tún tí ó máa yà mí lẹ́nu. But number one, Sisi Quadri kò jẹ́ tó mu gbọ́, kò mu sìgá, kò kí ń mọtí, kò dẹ̀ like obìnrin. So ẹ̀kọ́ àwọn kan wá síbà, èèyàn tó bá mu gbó, tó mu sìgá, tó like obìnrin ló máa ní problem. Kò mú gbó, kò mu sìgá, kò dẹ̀ like obìnrin. Alhamdulillahi, ṣẹ̀rí Sisi Quadri ó ti fi kú ṣàyà wa báyìí. Mo gbàdúrà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí Sisi Quadri tó lọ ìyá ìlú sọ pé kò ní stroke, wọn máa gbé láti ibùkún sí ibìkan. Alhamdulillahi, àdúrà tí mo gbà ní Ọlọ́run Olódùmarè bá mi tẹ́ sí afẹ́fẹ́ rere, ọ̀pọ̀ ọ̀tún Ọlọ́run. Mi lọ́rọ̀ tó fẹ́ sọ fún ọ. Tó bá wà parí location, ó jẹ́ tó máa ń pè mí lé ẹ̀. So kò ń ṣe lóbi bàrà àgbà àwọn ọ̀pá bàbá king kí ló wẹ̀ sáfà òkè ló ń tọ́ padà òkè ló wà àdúgbà tí mo fi rí ẹbí yà òkèlè sí wa máa ní àìrọ̀ nígbà mi wà ní jẹ́ pé mi wà pẹ̀lú kéde jẹ́ pé bàbá àgbà tí mo fi lè rí ẹbí yà òkèlè tí máa ní àìrọ̀ pé kò sí pé lè rí nǹkan kan àwọn máa sọ àwọn máa jọ ṣeré dáadáa. Kí ló wẹ̀ sáfà ṣe tí wàá jẹ mọ́ra mi ti jẹ ó lè nípa àwọn tí wọ́n náà ló ń jẹ́ ó jẹ́ èèyàn tó yẹ pé ó máa ń ṣe dáadáa láwọn ọ̀dọ́ sí.
Ìjẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀ Sisi Quadri. Ẹ bó bá ṣe ń lọ náà ni a máa máa gbé wá sí ojú ìròyìn àti etí gbọ́yìn.
Wọ́n jẹ́ èèyàn kan tí wọ́n kó everybody mọ́ra gan, wọ́n dẹ̀ máa ń sọ àwọn industry. Sisi Quadri kì í bínú, wọn ò dẹ̀ kì í jà. Tí wọ́n bá bí wọn gan, tó bá fẹ́ òun níwọ̀n pé inú bí àwọn á tó bí 5 tí wọ́n bá ti wọ́n máa sọ wọn ti wọ́n jẹ́ ọ̀kan tó nice gan. Tí mo pè wọ́n ṣiṣẹ́ kan ní ọdún kan bíi 2 years ago, wọ́n lè fi àti 2 years ní ọ̀pá àdúgbò ẹ̀ wọ́n ń bọ̀ láti ìlú ẹ̀. Báyìí náà tí wọ́n á jọ sọ̀rọ̀, wọ́n sọ fún ọ pé tó bá ti dé Berger, débẹ̀ yóò jìnnà sí Berger mọ́, which means ilẹ̀ ẹ̀dẹ̀ jìnnà sí Berger. Mo kàn sọ bẹ́ẹ̀ fún wọn. Láti Berger débẹ̀, wọ́n sì máa lọ like bí 2 hours journey dé máa tọ̀gùn àwọn tó bá máa dúró yẹn. Nígbà tó dé ọtí pàṣẹ lórí fún wọn kà bẹ́ẹ̀ yóò jìnnà, bẹ́ẹ̀ yóò jìnnà, bẹ́ẹ̀ yóò jìnnà. Ọba yìí náà tí mo fi wọn pé ọ̀gá mi má bínú, mo ní kí n pa ọ́ náà nìkan má sọ pé ẹ̀ nígbà tó ti sọ tọ́ fún àwọn àti mọ bí tí àwọn bá àwọn drive ní drive pé àwọn ò ní pẹ́ débẹ̀, àwọn ò ní pẹ́ tí wọ́n jẹ́ làwọn tó bá inú àìsí sọ fún wọn pé gbogbo ẹ̀dá tàbáyà wà ní ayé, ìjẹ́ ká ṣe nǹkan àdúrà ọ̀pọ̀ èèyàn ló dúró ìgbà yìí. Àmọ́ èèyàn ṣáà ló kún ní industry kí wọ́n máa fi kókó yá wọn pa wá ní ẹ̀wà dúró èrò tó wà ní gbogbo tó jáde láyé tá a bá wà láyé tẹ́lẹ̀ ká.
Fún òṣèré tíátà gbajúgbajà tí ó ṣaláìsí ní ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí, èyí ò ti ń ṣe Sisi Quadri, tí wọ́n ti péjọ láti ṣe candle night fún òṣèré náà. Oríṣiríṣi àgbà òṣèré tíátà náà ló ti wà ní kàlẹ̀. Òun náà ni a ṣe ní káwa náà yọjú síbi ká débi ká bí àwọn ẹgbẹ́ wọn, àwọn tó ti bá wọn ṣiṣẹ́, pé kí ni wọ́n lè rántí nípa Sisi Quadri.
Tí ẹ bá mọ gbajúgbajà náà, ẹ sì mọ̀ pé gbajúgbajà òṣèré ni tó jẹ́ pé èébú làwọn fi ń sọ̀rọ̀, and tẹ bá dẹ̀ mọ̀ wọ́n dáadáa, ẹ máa mọ̀ pé gbajúgbajà ni wọ́n nídìí iṣẹ́ tíátà. Òun náà lẹ lè rí tí àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ti péjọ níbí láti ṣe candle night fún òṣèré tíátà Sisi Quadri. Àwọn kan tiẹ̀ tún sọ awuyewuye tí à ń gbọ́, wọ́n ní bí ọ̀sẹ̀ 2 ni wọ́n wà níbí láti wá ṣe eré sinimá kan níbi ilé ìgbafẹ́ yìí, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé lọ́jọ́ tí òní wọ́n péra jọ ni láti ṣe candle night fún Sisi Quadri. Ibi tí wọ́n ti ń ṣe àdúrà àti candlelight fún gbajúgbajà òṣèré Sisi Quadri yìí tó ṣaláìsí ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024. Àwọn èèyàn ti péjọ lọ́lọ́kanòjọ̀kan síta láti ṣe candlelight fún oríṣiríṣi eléré tíátà. Mama No Network náà ni ẹ̀ ń wò lójú fọ́nrán yìí, táwọn náà wá tó wá bá a ó gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ bóyá wọ́n lè sọ díẹ̀ nínú nǹkan tí wọ́n rántí nípa gbajúgbajà òṣèré Sisi Quadri. Bẹ́ẹ̀.
Tó máa jẹ́ kẹ́ máa ṣe dáadáa sí wa. Àbíjọ́ kẹ́mi fún un, wọ́n gbaṣẹ́ méjì kó wọ́n pé kínní. Wọ́n máa sọ pé ká ní kí pè wá, wọ́n lè ní màá kọ́kọ́ sọ pé yá.
Lọ́kọ́ sí, lọ́kọ́ sí.
Lọ́kọ́ sí. Oríṣiríṣi nǹkan, àmọ́ oríṣiríṣi.
Ìgbà tẹ́ gbọ́ nípa ikú, báwo ló ṣe ṣe lára yín?
Ṣé kọ́?
Ẹ̀hún náà lẹ ti gbọ́ tá àwọn èèyàn oríṣiríṣi ló ń sọ̀rọ̀ nípa olóògbé Sisi Quadri. Ara àwọn nǹkan tó ń sọ ni pé wọ́n ń bínú, ó máa ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì pé irú ẹni tó jẹ́ pé ẹlẹ́kẹ̀ẹ́ èbú ni, ṣùgbọ́n wọ́n ní kì í bínú, ó nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ṣùgbọ́n ó ṣe nílànà pé lọ́jọ́ tí òní Sisi Quadri náà ti ṣe aláìsí. Tí ẹ bá rántí, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024 náà ni a gbọ́ wípé olóògbé náà ṣaláìsí lẹ́yìn tó ṣe àárẹ̀ ráńpẹ́. Wọ́n ní ó ń gbáradì fún ààwẹ̀ ni, ṣùgbọ́n kò ṣe ní láàánú pé ààwẹ̀ náà bá a láyé.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.